Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ́n kó sàlékún yìí màfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ wa lé ní ọ̀rọ̀ nípa ìpìlẹ̀ ẹ̀sìn wa ní àwọn kankan bẹ ta láti mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí láti lè fi ṣe ìyàtọ̀ láàrin ẹni tí ń sọ òdodo àti ẹni tí ń parọ́. Torí pé lónìí ẹni wá sí pọ̀, ọ̀nà táwọn fi ń gbọ́rọ̀ ẹ̀sìn ó pọ̀. À ń gbọ́ lórí Facebook, à ń gbọ́ lórí YouTube, à ń gbọ́ lórí rédíò, à ń gbọ́ lórí TV, à ń jòkó táwọn àfáà. Ṣùgbọ́n àwọn aṣinilọ́nà wọn pọ̀ lénìí, ìjọ ìjọ àwọn fírọ́kù wọn pọ̀, tẹ́níkàlùkù ń sọ pé òun ló wà lórí ọ̀nà. Níbo la ti máa mú ẹ̀kọ́ ẹ̀sìn wa gan-an? Gbogbo wa ti mọ̀ yí pé kò sẹ́sìn míì tọ́lọ́run ó gbà bí ibà ṣe Islam. Níbo la ti máa wá mú ẹ̀kọ́ ẹ̀sìn wa? Kíyàn tó lọ sọ pé nínú Islam, ńgbà tó nínú Islam, níbo lẹ̀rí rẹ̀ wà? Ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Islam ẹ̀sẹ̀sìn tí yóò kàn máa fi ọgbẹ́ rí àgbélẹ̀rọ tí yóò kàn máa fi ọgbẹ́ orí gbé kalẹ̀. Ó gbúdọ̀ lẹ́rìí. Níbo la ti máa wá mú ẹ̀kọ́ ẹ̀sìn? Níbo la ti máa mú ìgbàgbọ́ nínú ẹ̀sìn? Torí ẹlòmíì àkàn máa sọ nǹkan míì tí ò jọra wọn. Ọ̀nà méjìlá ti máa mú ẹ̀kọ́ ẹ̀sìn nínú Al-Qur'an àbínú sunna Nabi sallallahu alayhi wa sallam. Al-Qur'an al-Karim, Ọlọ́run jọ yé wa ń bẹ́. Ẹ gbọ́dọ̀ sọ kankan nínú ẹ̀sìn òun Ọlọ́run àfi kẹ́ ẹ kó dá yín lójú kún Ọlọ́run ọba sọ o. Ọlọ́run ní gbogbo ẹni tó bá parọ́ mọ́ wọn Ọlọ́run kò ní í dáa fún un. Àyè tọ́lọ́run ti sọnù Qur'an ó pọ̀. Ọlọ́run ní kul innal ladhina yaftaruna ala Allahi al-kadhiba la yuflihun. Gbogbo àwọn tá ń parọ́ mọ́ wọn Ọlọ́run, Ọlọ́run ní kò ní í dáa fún wọn o, kò ní yẹ wọn o. Ìmọ̀ parọ́ mọ́ Ọlọ́run òun ni ìmọ̀ sọ̀rọ̀ nínú ẹ̀sìn láì lẹ́rìí láì ní mà lèèyàn fi máa dákẹ́ ní tí ò bá yí ẹ. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní man yaqul alayya ma lam aqul, ẹni tó bá lè fi tì sí mi ohun tí mi ò wí, falyatabawwa maq'adahu minan nar, àyè tí ó bá dé sí nínú ọ̀nà kó tètè mú un kalẹ̀, kó sábà kó wọn ó wọ̀ ná. Ibo ló wá wù mẹ́? First class iná ni, economic class iná ni, business class iná ni, kó tètè mú un kalẹ̀ ní gbogbo ẹni tó bá lè parọ́ mọ́ wọn Ànábì sallallahu alayhi wa sallam. Èyí bí sọ pé ànábì sọ pé yóò dẹ lójú o. Tó bá ànábì sọ pé ọ̀dọ̀ àfa àwọn ló ti gbọ́, inú tíra àwọn ló ti kà á. Ọba nìkan wà nínú ẹ̀sìn Islam, jẹ́ kó já ọ lójú pé ntí gbogbo mùsùlùmí mà ní. Lọ́dọ̀ àwọn olófin, wọ́n nìkan tó wà judicially noticed. Tó bá sọ pé nínú Islam, ntí ojú rẹ̀ jẹ́ gbogbo ntí gbogbo mùsùlùmí mà ní. Bíi ká kírun wákàtí márààrún sìn, nínú Islam, ìyẹn láti kírun wákàtí márààrún, ọ̀ràn yẹn ni, aha. Nínú Islam, a ní láti yọ zakat. Nínú Islam, a ní láti lọ sí hajj. Nínú Islam, a gbọ́dọ̀ jẹ ẹlẹ́dẹ̀. Nínú Islam, a gbọ́dọ̀ jájá. Nínú Islam, a gbọ́dọ̀ jẹ nǹkan kó jẹ́ pé nǹkan tí gbogbo èèyàn ti máa ní ló dá sí. Nínú Islam, a gbọ́dọ̀ ṣe sìnà. Nínú Islam, a gbọ́dọ̀ mutí. Nínú Islam, a gbọ́dọ̀ ta tẹ́tẹ́. Àwọn nǹkan báyìí ló lè dá sí. Nínú Islam, a gbọ́dọ̀ ṣàbòsí. Nínú Islam, a gbọ́dọ̀ pààyàn ọ̀nà àbòsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú Al-Qur'an al-Karim la kọ́kọ́ ibi tá a ti gbọ́ mú ìdájọ́ ẹ̀sìn. Al-Qur'an yìí wá ní láti Suratul Fatiha dé Suratul Nas, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run sì jọ yé wa ipa Al-Qur'an al-Karim òun ò lè yí padà, ẹnìkan ò lè yí padà. Ọlọ́run tí gbogbo àwọn àlejànú àtẹ̀yìn ènìyàn, tí gbogbo àlejànú bá kójọ páwọn ó yí Qur'an padà, àbọ̀wọ̀n ó mórí ẹ̀wà ò lè rí ṣe. Ọlọ́run ní gbogbo àwọn èèyàn bá wá kójọ páwọn ó múru Kùránì wá wọn ò lè rí ṣe. Tẹ́yìn èèyàn àtàlẹ̀jànú ẹ̀tún wá jọ pàdé pọ̀ ipa ẹ̀fẹ́ múru Kùránì wọn, Ọlọ́run lè rí ṣe láíláí. Inú Suratul Isra ló wà, àyà 88. Bí Kùránì ṣe tó nìyẹn, ọ̀rọ̀ Ọlọ́run ní Kùránì. Ọlọ́run fi rán Jibrilu sí Ànábì sallallahu alayhi wa sallam. Kò sọ̀rọ̀ Ànábì nínú Kùránì, ọ̀rọ̀ Ọlọ́run ní tọ́lọ́run fi ránṣẹ́ láti sánmà. Náà ló fi jẹ́ pé tá a bá mú Kùránì lọ́wọ́, ẹ máa mú tẹ́ mú lọ́wọ́ o. Bí ìgbà pé ẹ̀rọ Ọlọ́run fúnra ẹ̀, ìgbà pé ẹ̀jòkó ti Ọlọ́run fúnra rẹ̀ ni o. Ló fi jẹ́ pé ìhà tí ọ̀pọ̀lọpọ̀ wa kọ sí Quran, wàláhì à ń ṣe àṣìṣe o. Níwọ̀ tó jẹ́ pé ò sábà ka Quran, ẹlòmíì ò ní Quran nílé, ò ní Quran lórí fóònù ẹ, ò sábà ka translation kó máa wo túmọ̀ rẹ̀.
À ń ṣe àṣìṣe o, à ń ṣe àṣìṣe o. À ń láti ka Kùránì kún ju bá a ti mú yẹn lọ. Ẹlẹ́ẹ̀kejì tá a ti máa mú dájú ẹ̀sìn, òun náà ní kíni? Òun náà ní súnà. Kí náà ń pè ní súnà? Òun náà tó máa ń pè ní hadith. Ìyẹn ni pé níta nàbì sọ, àbí n tó ṣe, àbí n tí wọ́n ṣe lójú rẹ̀ tó sì faramọ́, tó wá wà nú àkọọ́lẹ̀, òun náà ń pè ní hadith. Ọlọ́run jóyè wa nú Al-Qur'an Karim, ó lé nígbà 20 tọ́lọ́run sọ fún wa pé àti Allaha wa àti Rasul, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ òun. Ibòmí Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin nígbàgbọ́ òdodo, ẹ tẹ̀lé òun Ọlọ́run o nínú ẹ̀sìn yín, ẹ tẹ̀lé ànábì o nínú ẹ̀sìn yín, wala tubtilu a'malakum, kẹ́ má bàa wá baṣẹ́ yín jẹ́. Gbogbo tẹ́ ẹ bá ṣe nínú ẹ̀sìn tẹ́ ẹ fi tẹ̀lé ànábì, Ọlọ́run ẹ̀ kan bàjẹ́ lásán, ẹ̀ kan ṣeré ni, ẹ̀ kan ṣeré ni. Ọlọ́run tó wájú yé wa wọ́n ní man yuti'i Rasul faqad ata Allah. Tẹ́ ẹ bá ti tẹ̀lé ànábì, ẹ tẹ̀lé òun náà nìyẹn o. Tẹ́ ẹ bá ti tẹ̀lé ànábì, ẹ tẹ̀lé òun náà nìyẹn o. Nígbà tó Ọlọ́run wá ń sọ báyìí, a jẹ́ yí pé àkọọ́lẹ̀ nípa ànábì sallallahu alayhi wa sallam ó gbúdọ̀ ṣe kíni? Ó gbúdọ̀ wà. Àkọọ́lẹ̀ nípa rẹ̀ gbúdọ̀ wà. Lọ́lọ́run fi ń tẹnu mọ́ báyìí. Àkọọ́lẹ̀ náà ní hadith. Náà ló fi jẹ́ pé ẹni tó bá lóun ò gba hadith gbọ́, ó yìí ṣe mùsùlùmí. Ó yìí ṣe mùsùlùmí tó bá ní Kùránì nìkan ni wọ́n fẹ́ tẹ̀lé, ó gba hadith gbọ́. Torí ó gba Kùránì gan, ó gbà gbọ́. Kùránì ń sọ fún wa yìí pé àní tẹ̀ tẹ̀lé òun Ọlọ́run ṣẹ́, òun náà ní látara Kùránì. Ẹ sì tẹ̀lé òjíṣẹ́ òun. Bó lẹ́sẹ̀ wá tẹ̀lé òjíṣẹ́ rẹ̀ tọ́lọ̀ ń pa wá láṣẹ yìí tí ìbá ẹ̀pọ̀ gba àdísì gbọ́. Inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní akírun. Rákà mi là wà kí fún zuri. Ó lè rí mbẹ́. Ẹ̀ẹ́n zuri ẹ̀ kí ní mẹ́rin, asiri mẹ́rin. Ó lè rí nínú Kùránì. Tóbìnrin tí ó bá wà tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kò gbọ́dọ̀ kírun ní Islam, kò gbọ́dọ̀ gba àwẹ̀. Ẹ̀ ní eléyìí nínú Kùránì, nínú àdísì lẹ́tìrí. Tẹ́ bá lọ fún nínú Ramadan, akírun tàràwì ìrun alẹ́, ẹ̀ lè rí tàràwì kankan, ẹ̀ lè rí nínú Qur'an. Ànábì ló sọ léyìí fún wa sallallahu alayhi wa sallam. Tẹ́ bá lọ fún hajj, tàwáfù tá a máa ń ṣe, Ọlọ́run ní àtàwáfù ni. Wal yatawafu bil baytil atiq. Mélòó la wà ṣe? Méje méje la máa ń tàwáfù. Ibi àdìsí lẹ́tì rí. Ẹ bá lọ sí hajj, ẹ lọ lè ju òkò ní Jamrot, òkò méje méje tẹ́ ẹ máa ń tà máa ń ju ni. Ẹ lè nínú Qur'an, nínú àdìsí lẹ́tì rí. Bó ṣe wá lọ lọ́pọ̀lọpọ̀ nìyẹn. Ẹnìkan wá lóhun ó kírun ó fẹ́ sí Islam, ṣùgbọ́n ó gba Kùránì gbọ́, òun nígbà àdìsí gbọ́. Àà, tàbá wá ní àdìsí náà, àdìsí ó yàtọ̀ sí Kùránì, torí pé Kùránì gbogbo wa là ń kà lórí irun, àdìsí àìkà lórí irun, ṣùgbọ́n àkọọ́lẹ̀ títí ẹ̀ náà wà. Àdìsí tó lẹ́sẹ̀ lẹ́jù tí gbogbo àwọn àfáàyè tí wọ́n panu pọ̀ ipe àdìsí tẹ́ bá ti rí nu tíra yìí, nígbà pé wà ń bẹ nígbà tánábì ń sọ ni sallallahu alayhi wa sallam. Òun náà ni àdìsí Sahihul Bukhari. Tíra tá à ń pè ní Sahihul Bukhari yẹn, gbogbo àwọn àfáàyè láti jọun títí dèní, gbogbo wọn ni wọ́n panu pọ̀. Àdìsí tẹ́ bá ti rí nu Sahihul Bukhari, àdìsí tó lálàáfíà ni. Ẹ nídìí àti dáwùtì ẹ̀. Nínú Islam, tíra tó lálàáfíà jù lẹ́yìn Quran, òun náà ni Sahihul Bukhari. Gbogbo wa ní ká gbìyànjú àti ra Sahihul Bukhari kára sílé. 16 years ní Ìmáàmù Bukhari, Muhammad bin Ismail, 16 years ló lò tí fi ń sa ọ̀rọ̀ ànábì jọ sallallahu alayhi wa sallam. 16 years ló fi tráfù káàkiri gbogbo àgbáyé Islam gbà náà. Àwọn àfa ńláńlá, àfa jàǹkànjàǹkàn tó jẹ́ pé ní òdodo ni wọ́n, yóò gbọ́ lẹ́nu eléyìí, yóò tún tún gbọ́nbò míì, yóò tún tún gbọ́nbò míì, kó lè bá a dá ojú pé lóòótọ́ ànábì sọ, yóò tún yan náfìlà lórí ẹ̀ kó tó kọ́ kalẹ̀. Ọlọ́run fi falùbáríkà sí Sahih Bukhari. Ara ń tẹ́ fi mọ àwọn tó ti ṣìnà, wọn náà ní kó máa kọ̀ndẹ́mù Sahih Bukhari. Torí ọ̀rọ̀ yẹn takun táwọn afa àti sọ. Gbogbo ẹni tẹ́ bá ti ń takò Sahih Bukhari wo kìíní kan, ẹ ti mọ̀ pé léyìí ti ṣìnà. Ọlọ́run má jẹ́ á ṣìnà. Mùsùlùmí, tá a bá fẹ́ mú ìgbàgbọ́ wa lẹ́yìn Sahih Bukhari, ó wá kù Sahih Muslim. Àwọn tíra yòókù, àwọn àfọwọ́mọ̀ ṣèwádìí nípa àdísì ìṣúwà só lálàáfíà àbí kò lálàáfíà. Mùsùlùmí, gbogbo ìgbàgbọ́ wa tá a bá fẹ́ mú ní ta bá gbàgbọ́, kó jẹ́ kó wà nínú Al-Qur'an àbí nínú Sunnah. Àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n gbà yí pé gẹ́gẹ́ bí àwọn Ahmadiyya lápèjúwe, àwọn gbà yí pé Ahmadu Gulam tó dá ìjọ wọn lẹ̀, wọ́n lànà bí Ọlọ́run, tí gbogbo wa náà sì mọ̀ pé inú Al-Qur'an Al-Karim, inú Suratul Ahzab aya 40, Ọlọ́ni ma kana Muhammadun aba ahadin min rijalikum walakin Rasulallah. Ànábì ṣe bàbá fẹ́ni kankan nù yín, òjíṣẹ́ Ọlọ́run ni, wa khataman nabiyyin, Òun ní ìgbẹ̀yìn gbogbo òjíṣẹ́ òun. Ahmadu Gulam tó dá Ahmadiyya lẹ̀, olójíṣẹ́ Ọlọ́run lòun. Gbogbo Ahmadiyya sì gbà kó jíṣẹ́ Ọlọ́run ni. Ẹni tí ò bá tó wá gbà kó jíṣẹ́ Ọlọ́run, wọ́n ní kí ṣe kíni, kì í ṣe mùsùlùmí òdodo lọ́dọ̀ títí wọn. Àà, eléyìí tako Kùránì o, ẹ mẹ́jà sírin o. Òun ló fà tíjọba Saudi fi aláwọ̀ àwọn Ahmadiyya láti wọ̀lú Mẹ́kà. Ìlú Pakistan fi kọ́ kalẹ̀ sínú òfin wọn pé àwọn eléyìí ṣe mùsùlùmí. Ẹ dákun, gbogbo àwọn tó bá wà nù Ahmadiyya, ẹja ronú ká yí padà, ẹja padà sórí ẹ̀sìn tó ànábì fi ilẹ̀ fún wa. Ẹ tẹ̀lé Kùránì, ẹ tẹ̀lé àdìsí. Ìlànà yẹn tako ìgbàgbọ́ yẹn, tako ìlànà Islam. Bẹ́ẹ̀ náà ni ìjọsìn wa. Gbogbo nta bá ṣe nínú ìjọsìn, agbọ́dọ̀ nínú Kùránì àbí kárí nínú àdìsí. Àwọn afún wọn ní àdúrà kan, mo lẹ́nìkan jọ kan tó jókòó, ó wá ń ṣàdúrà kan, ó kọ́kọ́ kọjú sí kíbílà, nígbò yóò tún kéyìn sí kíbílà, ó tún yóò tó kọjú sọ́wọ́ ọ̀tún, ó tún kọjú sọ́wọ́ òsì. À, eléyìí ọ̀ ń ṣeré ni, níbo lọ ti rí eléyìí? Kìí ṣe Islam wa leléyìí. Ànábì ò ṣàdúrà báwọn rí. Ó ò gbúdọ̀ ṣe ń tànábì ò ṣe, torí ò lè mẹ̀sìn ju ẹni tọ́lọ́run fi rán lọ. Ó ò lè mẹ̀sìn ju ẹni tọ́lọ́run fi rán lọ. Ẹnìkan wá ń sọ pé tó bá fẹ́ kí ọlá rẹ kó máa ròkè sí, kó má parẹ́, ìjọ Wednesday Wednesday, ó wàá sa àgbàdo 40, ó wàá ka Suratul Fatiha, ó ka àtáyà kọ̀ọ̀kan. Wọ́n bá ti ka Fatiha àtáyà kan, ó mú yan gan ẹyọ kan, ó tún má àtáyà kan, Fatiha ó tún má ẹyọ kan. Ọjọ́ Wednesday Wednesday, ìbò ló ti rí? Kéésàrẹ̀ ẹ̀sìn wa. Ẹnìkan sọ ń jò nígbà tó bá sì fẹ́ kó sílé, èyí tí wàá ṣe tó bá fẹ́ káburú kankan ṣe é, lọ wá omi, wàá mú iyọ̀ kó dá sínú omi náà, kó wá mú yẹ̀pẹ̀ ibi ilé tó fẹ́ kó sí yẹn, kó bù, kó dá sínú omi, kó wá tọ̀ sí. Tó bá wá tọ̀ sí, tó wàá ṣàdúrà sínú omi náà pé àà, àṣírí yóò wá pín ni. Ó tọ̀ sí nǹkan tó máa ṣàdúrà sínú omi tó tọ̀ sí. Nàìjíríà nìtọ́. Eléyìí takò ẹ̀sìn wa. Báwọn yẹn ṣe máa wá sọ rádaràdá ńgbà mí nìyẹn, tẹ́ẹ̀ ní rí inú Quran, tẹ́ẹ̀ rí inú hadith. Ẹlòmíì ò máa sọ ìtàn míì, ìtàn tí ò bá la ká imú. Ẹ dákun, ẹja wà dìsánì kárí pé àfojúlẹ̀ dáadáa. Gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀, ẹja wo bí títí ń gbà mú ọ̀rọ̀ yẹn jáde. Sọ̀rọ̀ Quran ni, sádìsì ni, tá a bá sì lè rí ní tí máa ti sọ ẹlẹ́sẹ̀gbẹ́ kan ni, ẹlẹ́sẹ̀gbẹ́ kan ni. Èyí tá a rí kọ́nà kò fi ṣe wá láǹfààní, kọ́lọ̀ má jà sínà, kọ́lọ̀ kó sàlékún ìmọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa.